Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Abẹ́ máa wo white teeth mi báyìí. Thank you so much, guys, for joining me once again today. This is going to be a very quick one. I just want to go straight to the point. I just want to clarify or drop some fact or some points to the ongoing MC, I mean, to the ongoing Annie Idibia, Annie Macaulay Idibia, and then Two-Face Idibia, and then Pero Adeyemi, Abiya Adeyemi. And also, concerning MC Oluomo boy Legacy, dropping some huge point concerning this Yoruba Oduduwa Nation or no Oduduwa Nation, and Mr. Abisoye. Actually, he has a message for the Lagosians. Ẹ̀yin ọmọ Èso Ìsàlẹ̀ Èkó, over to you lórí ọ̀rọ̀ eléyìí o. But before we jump into that one, let's talk about the Annie Macaulay Idibia and Two-Face Idibia and Pero Adeyemi. And some people don't understand some points. Let's clarify some points. Now, it is not as if Pero Adeyemi gave birth to the first child for Two-Face Idibia. Two-Face Idibia have seven kids from three different women, and he married one out of the three different women. And we all know that he has been dating Annie way, way before Two-Face became what Two-Face is. I mean, way, way, he has been dating Innocent, his name is Innocent. He has been dating Annie Macaulay before Innocent became Two-Face. Kó tó lálàá pé òun fẹ́ máa kọrin or anything nìyẹn. And then the first woman that gave birth to the first child of Two-Face is Sumbo, not Pero, not Annie Idibia. It is a lady called Sumbo. She has two boys, two kids for him before Pero comes into the picture. Now, this Pero was a married woman. Again, Pero Adeyemi is older than Annie Macaulay, older than Two-Face Idibia himself. Ìyẹn Pero. Pero is older than Two-Face. She is older than Annie Idibia, the wife of Two-Face. She's older than both of them. And she was a married woman. She was married to Tunde Borokini. She has a daughter for that one. In fact, she was married in her husband's house when she was messing around with Two-Face. The first pregnancy, when she got gbà tó ní oyún tó ọmọ àkọ́kọ́ tó máa kọ́kọ́ bí fún Two-Face, she was in her husband's house. She was married. She was in her husband's house when she was sleeping with Two-Face Idibia. The first child that she has for Two-Face, she was in her husband's house when she got pregnant for Two-Face Idibia in her husband's house. And she's older than Annie Macaulay and Two-Face Idibia himself. And besides, ọmọ olówó ni, she's from a rich background, very elite, rich people. That's her background. That's where her family is from. She's a very, very rich, from rich background. So at the end of the day, she has three kids. And no, at her last son that she had for Two-Face, that was not when Adi, I mean, Annie Macaulay, Annie was the one that have the last child for Two-Face, not Pero. No, am I get it wrong? Since Two-Face married Annie, nobody has any child for him. I mean, outside wedlock. So technically, Annie has the last child for Two-Face. She has two daughters for him. Now, but that is not the case in here. At the end of the day, when Two-Face had this woman in his life, he was with Annie from day one. He was first with Annie before Sumbo, before Pero, before the on and off of Pero. At the end of the day, he left all these women and married Annie. Now, Sumbo moved on with her two. She has two boys for him. In fact, she has the first child, the first son, and the first child for Two-Face. That is Sumbo. Sumbo moved on. She got married to another man and then she's doing fine in her marriage now. She moved on. But Pero did not. Pero did not. Now tell me, You mean a man that gave you a national disgrace? This man left you because, for those of you people that are saying she has three kids, she has three kids. So you mean if this woman, if Pero was so good, if he was all about, oh, she has kids for him, why didn't he marry Pero? Why wasn't he married to Pero? Why didn't Pero marry him? Why didn't Two-Face marry Pero? Is Two-Face a baby? Why did he marry Annie? Why did you leave Pero with the three children, with money, with rich background, and go and marry Annie that has nothing? That went to marry Annie that was with him before he became Two-Face, before even Lala that he wants to become a fame or a star. How can a man give you a national disgrace, embarrass you in front of the whole wide world, left you, and go to marry another woman, and then you devalue yourself, you ridiculed yourself, you have no self-esteem, you have no self-worth to still be giving, to still open leg for that same man? I mean, I'm not getting this because I don't understand. She has three kids for him. If it was all about the kids, then he would have even married Sumbo and not Pero and not even Annie. If it was all about the kids. And then the family now came out. She's a fetish woman. She's doing juju. She's doing ba. She's doing agbon. If Annie Macaulay was a juju abi fetish woman, the family, where the family is saying, Two-Face will not be an unfaithful man. He would not. Tó bá jẹ́ pé Annie ń ṣoògùn kiri bí àwọn family ẹ̀ ṣe ń sọ ni, Two-Face ò ní máa ṣe nǹkan tó ń ṣe. Á ti dorí ẹ̀ sínú ìgò. If she was this juju as they are saying, Two-Face will not be an unfaithful man if she was doing all that. But to me, Pero needs to move on. He's married to Annie for a reason. Yes, he can be a father to the kids without going back to taste the pudding. He's rich enough to get an apartment each time he wants to come and visit his kids. To me, he has no respect for this woman. And I see Pero as being, I'm sorry to say, a shameless woman. If she still, you know, for her to still be indulging him, she needs to stop him from disrespecting her. Pero, she is the second best. The fact that he chose Annie over her, you are the second best. How can you have three kids for a man and this man left you to go and marry Annie, and then you still open your legs for him anytime he comes? Really shows that she has, you know, and Pero has no respect for herself. I mean, that just sum the whole thing up. Because èmi ò tí rí obìnrin tí orí ẹ̀ ò tiẹ̀ fẹ́ pé rárá. She, you, I mean, hey, it's almost as if she has no single sense. You force, you like you, she's completely forcing herself into Annie and Idibi's life and got pregnant for him. Yet he did not, you have one child for this man. He did not put a ring on it. You went ahead and had another one. He still did not put a ring on it. You had the third one. He did not put a ring on it. He went to put a ring on another one entirely. And then you still went back to him, all in the name of your co-parenting. Co-parenting does not mean you'll be sleeping with each other. Being good parents to their kids doesn't mean you must sleep in a house. They both just need to be cordial and respectful too at the same time. That's it. To me, I just see Sister Pero to be bullying Annie. To me, because you are older than this. Gbogbo nǹkan ni Pero fi ju Annie lọ. Gbogbo nǹkan ni Pero fi ju Annie lọ. Ṣówó ni, ṣé mọ̀yàn ni, ṣé yàn ni, ṣé gbogbo nǹkan ni, ṣé age ni, ṣé status ni, gbogbo nǹkan ló fi jù lọ. Yet, ó sì ń bá drag ọkùnrin yìí. Ó wà nílé ọkọ títí ẹ, you are in your own marriage. You were messing around with this man. You were in your husband's house when you got pregnant for another man outside. At the end of the day, this man left you after pooping out three kids for him. He left you to go marry another one that has nothing, that was with him when he has nothing and that has nothing. And yet, You still went back to say that you want to open your leg for that man. Aha, Abba. She, with her shape, with everything that she has, you mean that no man is calling this woman outside? You mean you've not seen a woman that have five children and still got married to another man? You mean in Canada, in America that she's based, no man is calling her? I mean, I don't understand. So what? When did co-parenting means that you have to be sleeping with each other because you are co-parenting? This said man that gave you a national disgrace, that chose another woman over you. This same man that gave you, I mean, àbí ẹ mọ̀ pé embarrassment yẹn bó ṣe pọ̀ tó ni? Èèyàn tó yẹ̀yẹ́ ẹ, tó devalue ẹ, tó yẹ kí ni, tó useless ẹ, tó jẹ́ kí ni, tó lọ fẹ́ obìnrin èmi lẹ́yìn ìgbà tó bímọ mẹ́ta fún tán. Òun wá sí wa ló ń ṣí ẹsẹ̀ ẹlẹ̀ fúnrú ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ah ah. Láì ṣàfiṣe. If you don't value marriage the way you did not value your first marriage, does that mean you should now, you just want to, nǹkan tí pẹ̀rọ fẹ́ ṣe ni ó fẹ́ pòwe Yorùbá, kàkà kéku má jẹ sèse á fi ṣàwàdànù ni. O ò fẹ́ nǹkan, ṣùgbọ́n o ò fẹ́ kẹ́lòmíì ní peace, o fẹ́ scatter home ẹlòmíì nígbà tó jẹ́ pé ìwọ dẹ̀ ló fọwọ́ ara ẹ̀ da home títí ẹrú. If you wanted Two-Face to marry you by force, you would not have born three children for him. You would have made sure after the first one, you would have made sure he put a ring on it before the second one. You would have made sure that if you wanted marriage from this man. But since you don't want marriage from him, and then he has chosen another woman over you, why are you not letting them have their marriage in peace? When did co-parenting turns to sleeping with each other? And then this woman even embraced you because she sees you. Chomo, Annie ti fara kanlẹ̀ pé she did not set boundaries because she did not ever in her wildest dream believe that you still open your leg for this man. Because you are older than these people. You have everything going for you. She never in her wildest dream believed that you will still devalue yourself to still allow this man. Nǹkan tó yẹ kí tó kó o ká tó fèsì ní dídí ẹ̀gbọ́n kó o bá wí pé kí ló ń ṣe, o ti marry now. That is why Annie did not set boundaries. Normally, she's supposed to set boundaries, but she was just too open. Thinking that this woman, she's looking up to this woman, seeing her to be, ah, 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 Abba. But at the end of the day, look at where her not setting boundaries got her. She endured this, she endured everything. For those of you that are saying, why is she coming out and saying it, even though I don't support her coming out to say it. But at the end of the day, how is this her fault, for crying out loud? How are you blaming her? How are you saying Pero have three children? Why did Pero have three children for a man that didn't marry her, that didn't choose her, that chose another one over her? What happened to her first marriage? Why is she not dying with that man? Why is she not disturbing to drag that one? For all I know, Tunde Borokini is not married. Why is she not dragging to marry that one? Let's move on.
Mo máa ń display àwọn golds ní every Friday lórí Instagram. You can join me at Tima Styles. Lórí TikTok náà, mo láwọn display ń bẹ lóríṣiríṣi. Ẹ join TikTok, ẹ máa rí àwọn nǹkan tí mo máa ń display. Tima 01 lórí TikTok. Fóònù bàtà lè fi reach mi ní +1 347 279 2078 ní ìlú Amẹ́ríkà. Ẹ fọkàn yín balẹ̀ o, kò síbikíbi tẹ́ ti pé Tima tọ́jà yín ò ní dé. I ship worldwide. Mo tún máa ń ní àǹfààní kan fún àwọn customer tèmi. Mo máa ń gba payment plan. Mo dẹ̀ tẹ́ bá fẹ́ pẹ́ fẹ́ kí n charge credit card yín, mo tún máa ń charge credit card náà. Tẹ́ bá ṣe fẹ́ ni, ìrọ̀rùn ló bá dé. Ní Tima House of Gold and Logistics, we have a payment plan tó máa wà suitable fún bẹ́ẹ̀ fẹ́ san owó yín. Àmọ́ tí owó yín bá ti pé, a máa fọjà yín ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀, àwa ò kí ń ṣe scam zone o. We are scam free, strictly scam free. Ṣe ti gbọ́? Tima House of Gold and Logistics ló ń kí yín pé ẹ ṣé o. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Adéfúnkẹ́ Ọlásùbòmí Ìrọ̀lúwa Kìtàn, popularly known as Ọmọọba Tima House of Gold and Logistics. Mo wá láti wá sọ nípa brand mi fún yín ni. 18 karat Italian gold ni àwa ń tà ní iléeṣẹ́ tiwa o. Ṣe fẹ́ ṣèkómọ ni, ṣe fẹ́ ṣèyàwó ni, ṣe fẹ́ sin ọmọ lọlé ọkọ ni, ẹ kàn sí mi, màá túṣì yín up láti bí aṣọ yín dé orí gold tẹ máa wọ̀. Ẹ kàn sí Tima House of Gold and Logistics. I'm there for you. Èmi ò kí ń ta ìtọ́ ti wọ̀ o, mi ò dẹ̀ kí ń ta èyí téèyàn kan wá pàrọ̀ tó fẹ́ fi gba tuntun.
Strictly tuntun, ọjà tuntun, nǹkan tuntun ni mo máa fún yín. Ṣe understand? Mo ń ta àbáyà, mo ń ta jàlámíà fọkùnrin àti fún obìnrin. Tẹ́ bá ṣe fẹ́ ní kẹ́ ṣe béèrè ẹ̀. Ẹ pàdé mi lórí Instagram ní every ọjọ́ Friday. Mo máa ń display ọjà mi, but mo kì í save fídíò yẹn. Mo máa ń display ọjà mi ní every.
Wọ́n ní etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ máa gbá bọ̀. Àkọ́kọ́, ṣáájú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá wí, ẹ̀yin olóye, ẹ̀yin onílàákàyè ni mò ń bá wí. Àti normally nínú fídíò tí mo post, mo rí ọ̀pọ̀lọpọ̀ comment ń bẹ̀ lóríṣiríṣi ń bẹ̀, but nǹkan tó máa yẹ kí n respond ni pé màá respond torí àwọn olólùfẹ́ èèyàn àtàwọn tó fẹ́ràn èèyàn àti àwọn tí wọn ò gbọ́rọ̀ yẹn yé dáadáa. Mi ò wá bẹ́ẹ̀ yóò mọ̀gọ̀ wí. Ẹ̀yin ọlọ́gbọ́n ni mò ń bá, because àwọn ọ̀rọ̀ kan wà lórí Facebook, lórí internet, frustration wà lára wọn. Frustration dẹ̀ ló máa fi ń type, frustration ló máa fi ń kọra nǹkan tó ń ṣe wọ́n lábẹ́ ilé wọn, òun ló máa fi wá ń kọra lórí social media. Àkọ́kọ́, ọmọ Oòduà ni mí. Oòduà ni mí, ọmọ Oòduà, ọmọ Oòduà ni mí, ọmọ Yorùbá pọ́nbélé ni mí, tí èmi náà dẹ̀ support Yorùbá Nation.
Ṣe ti gbọ́?
Ọmọ Yorùbá ni mí. Ẹ gbọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ọmọ MC ló ń sọ̀rọ̀ yẹn o.
Ẹnu lásán náà fi ń jákàrà, ẹnu lásán náà kò fi ń sọ̀rọ̀ lórí social media. Ìyálà ìyá wọn mẹ́wàá wọn, wọn ò lè dá nǹkan kan ṣe.
Ṣe ń gbọ́?
Tí wàhálà bá ṣẹlẹ̀ tán lẹ́nìí, tó bá di gbàgbà, tó bá di gúdú, tó bá di gbàdà, èmi àwa yìí wà náà tó máa wálé, báwa máa wálé, tá máa dúró, tá máa defend ìlú bàbá tiwa.
Ṣe ti gbọ́ o?
Tá lè máa dúró, tá lè máa jáde tán. Wọ́n ṣe pé kí la ìrírí ìjà tó bá ṣẹlẹ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ síran Yorùbá lẹ́nìí, àwọn kan wà, wọ́n máa ń wọ́n dúró fún orúkọ. Àwọn kan wà, ṣùgbọ́n àwọn kan ló ń jagun lọ́fẹ̀ẹ́ mi ara wọn lẹ̀ fogun, torúkọ wọn ò dẹ̀ kí ń parẹ́ nínú ìtàn. Kò tí ẹ̀ wá táyè sí tó yẹ pé íńtánẹ́ẹ̀tì ti wà, tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, tógun bá ṣẹlẹ̀, àwọn iye àwọn tó bá dìde, tó bá dúró, tó bá tiẹ̀ gbógun yẹn lọ, orúkọ wọn ò ní parẹ́, wọn máa wà ní ìwé ìtàn. Ó wà ní òyìnbó náà. Tó pé àwọn tó bá jagun máa ń list orúkọ wọn. Ogun ò ní ṣẹlẹ̀ lọ́nà Yorùbá káwa yìí má dìde, ká má defend ìlú wa, ká má defend àwọn àrọ́mọdọ́mọ tiwa. Ṣùgbọ́n nǹkan tá à ń jẹ́ kó máa yé yín, táwa ń sọ fún yín ni pé ẹ wò ó, tí ogun bá máa kólu kan, bákan bákan náà ṣe máa ń bẹ̀rẹ̀ bẹ̀. Tí ìlú kan bá dẹ̀ máa tò, bákan bákan náà ṣe máa ń bẹ̀rẹ̀ bẹ̀. Nǹkan tí mo sọ fún Bísóyè àbí tó ń sọ̀rọ̀ nípa aṣáájú, tó ń destroy aṣáájú lẹ̀ nítorí òṣèlú, nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé Bísóyè tó ń sọ̀rọ̀ yẹn, àbí Abíóyè dẹ̀ náà tàbí Bísóyè, òṣèlú lòun náà ń gbá. Kò nǹkan tó ń play, kò jà fún anybody, kò jà fún ọmọ Yorùbá, kò jà fún Lagos Island, kò jà fún ẹnì kankan. Àpò ara tiẹ̀ náà lòun náà ń jà fún.
Ń gbọ́ Bísóyè.
Nǹkan tí mo ń try láti jẹ́ kó yé yín nìyẹn.
Bísóyè, wọn náà parẹ́ ló ń jà fún.
Òṣèlú lòun náà gbà. Òṣèlú tó ń gbà yẹn, ó wà l'under party kan ni.
Lagos Island, over to you o.
Party kan lòun náà support. Kò sí party aṣáájú ni. Ohun tí mo fẹ́ clear fẹ́yìn yẹn tí mo fẹ́
Ẹ̀yin ọmọ Èkó, over to you o lórí ọ̀rọ̀ yìí o.
Èmi ò ṣọ̀tá Yorùbá, ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Tógun bá dẹ̀ dé, tó bá ti dé, tó bá ti bó ti dójú ẹ̀, àwa máa wọ plane, àwọn máa padà bọ̀ nílé. A lè máa dúró tán tẹ́lẹ̀ mọ́ dé táwọn tẹ́lẹ̀ náà, a máa dúró tán. Kò ń ṣọ̀rọ̀ ẹnu. Àwọn tájọ wà, àwọn mọ̀ wá.
À ń dúró, à ń retí.
Ṣé bí a ti wá dé ìlú òyìnbá, ti gbàgbé ìlú bàbá tiwa. Ẹ jẹ́ ká kó lórí yẹn. Nǹkan tí wọ́n jẹ́ kó máa yé yín ni pé Bísóyè tó ń sọ̀rọ̀, òṣèlú ló ń gbá. Ṣẹlẹ̀ ní pẹ́kẹ́ èèyàn lọ mọ̀ ṣe rí ọmọ ẹni oníṣẹ́ ìdí bẹ̀rẹ̀ ká filẹ̀ kẹ̀ sídìí ọmọ ẹlòmíì o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni lọ́mọ ẹni jẹ́. A ní ìdá aṣáájú.
Yorùbá ló sọ̀rọ̀ ló pòwe.
Tá a bá fẹ́ kílẹ̀ Yorùbá gan dúró, a ní ìdí Jagaban, nítorí pé òun gangan ni ògùn náà gbòǹgbò tí tó ń dátọ́ lẹ́nu ìgbín. Bó ṣe ń dẹ́rù bà Haúsá, ó ń dẹ́rù bà Fúlàní, ó ń dẹ́rù bà Ìgbò, ó dẹ̀ ń dẹ́rù bà àwọn Yorùbá ọ̀dàlẹ̀.
Ìyẹn Tinubu. Ó ń dẹ́rù bà adìẹ Fúlàní.
Nínú gbogbo àgbáyé, ó yẹ kẹ́ mọ̀ pé agbára òṣèlú, agbára ìjọba, ó máa kún nǹkan tá à ń béèrè fún yìí. Nígbà tá a bá destroy gbogbo àwọn alágbára wa tán, tá a bá destroy àwọn ògúnná gbòǹgbò wa tán, kí la fẹ́ fi jagun? Ṣé ẹnu lásán la máa fi jagun?
Yorùbá agitators, wọ́n bá yín wí o.
Ẹnu lásán kọ́ la máa fi jagun.
Ṣé ẹ ti gbọ́?
Ogun mélòó la ti kó kalẹ̀?
Tẹ́ ń fẹnu po ogun, tẹ́ fẹ́ fẹnu lásán jà á.
A ní ìdí àwọn òṣèlú wa káwọn náà tójú wọbẹ̀ kọ́ níṣó lókè yẹn gangan. Tó bá dókè yẹn, ká máa sọ fún wọn nǹkan tá a fẹ́.
Ẹ̀yin agitators, MC Boy bá yín wí o.
Kò ṣe pé ká máa pa àwọn ìtàn, Ká máa padà sáwọn ìtàn tí ò lọ́bi kankan. Nǹkan ta ní ìdí sí ni pé báwo ni ilẹ̀ ṣe fẹ́ rọ ilẹ̀ Yorùbá, tí ilẹ̀ ṣe fẹ́ tù wá, báwo làwọn náà ṣe fẹ́ gbọ́ ọmọ tiwa dókè tó máa rà lókè yẹn, tá a máa sọ nǹkan tá a fẹ́. Nǹkan tí mò ń sọ ní gbogbo nìyẹn. Mo dẹ̀ nǹkan tí mo dẹ̀ fẹ́ ká máa mọ̀ ni pé dìmọ́nà tó ń sọ̀rọ̀ yìí, ó ń destroy aṣíwájú lẹ̀ fáwọn Fúlàní ni. Ẹ bá lọ gbọ́ àwọn fídíò kan náà, àwọn Fúlàní náà ti ń jáde pé aṣíwájú ẹ kò níbi kankan tó máa lọ ṣe kinní kan. Ẹ̀rù aṣíwájú ń bà wọ́n. Ẹ fàṣíwájú lẹ̀. Nǹkan tí mo sọ ni pé fàṣíwájú lẹ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Jagaban tiwa ni, tí ilẹ̀ gbogbo Yorùbá ni, kò ṣe Jagaban.
Bísóyè, wọ́n ní òfin Tinubu lẹ̀.
Ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù fún gbogbo politician ní gbogbo Nàìjíríà.
Mr Bíbíóyè Tápà, Oṣòdì Tápà, wọ́n ní òfin Tinubu lẹ̀.
Ẹni nǹkan tí mò ń sọ fún yín nìyẹn. Wa òun pàtàn, òun wọnú ilé ẹ lọ, òun wọnú ẹ, ó gbọ́mọ ẹ ṣe kinní kan. Ta ló máa gòkè tí ò ní fọmọ tiẹ̀ náà sọ? Kẹ́tẹ́ ká gbàgbé gbogbo yẹn. À nídìí yẹn nísìn. Ọ̀tá nídìí nísìn ni pé báwo ni ẹnu Yorùbá ṣe máa kù síbi kan, báwo làwọn náà ṣe fẹ́ dókè yẹn, táwọn ṣe máa ojú wa ti là, ojú everybody ti là.
Bẹ́ẹ̀ ni.
Bójú everybody ṣe là yẹn, ọgbọ́n la máa fi ṣe. A máa fòṣèlú jagun, a máa fọgbọ́n jagun, a máa foríṣiríṣi jagun, a máa fi òkè yẹn, a máa fi jagun.
Ṣé ń gbọ́?
Tí gbogbo wa nígbà tí gbogbo wa bá wá ń destroy àwa lẹ̀, tá à ń destroy ara wa lẹ̀ sí, ṣáwúsá ni kó tún padà wá ni?
Ọlọ́run má jẹ́.
Ṣáwúsá ni kó tún padà wá ni?
Ṣé ẹ ti gbọ́?
Ẹ lè jẹ́ ká ronú, kájọ ṣe làákàyè, kájọ mọ̀ nǹkan tájọ ń sọ.
Wọ́n ní ká yára wa ńlá káyè.
Ó ní láti wá padà wá tí wá clarify fáwọn èèyàn kọ́ lè understand pé níbo là ń lọ. Jìmọ́tà tó ń sọ̀rọ̀ ya pọ́ ara ẹ̀ ló ń jà fún òṣèlú. Ẹ bá máa fi rí tó máa fi lọ bọ̀, ẹ rí pé ẹ rí ẹgbẹ́ tó wà, ẹ rí nǹkan tó fi ìtorí nǹkan tó ń ṣe nǹkan yìí. Ẹ wá torí ẹ rí pé kò jà fún anybody.
Bẹ́ẹ̀ ni.
Àpò ara ẹ̀ gangan gangan ló ń jà fún. Kò jà fún Lagos Island, kò jà fún ẹnì kankan.
Èé o. Èé o.
Ó jà fápò ara ẹ̀ ni, ó mọ nǹkan tó ń ṣe.
Èé o.
Láti ọjọ́ ta kan dúró kẹta kan wà wò pé ibo ni bọ̀bọ́ yìí lọ gangan, kí ló ní bàtà wá nípa àṣebi tó ń lọ ni ò lẹ́nu. Òṣèlú ló ń gbà, ó ní nǹkan tó ń ṣe.
Sọpọ́ lọ́hùn.
So àdẹ nídìí ẹ jẹ́ ká pa ẹ̀gàn tiẹ̀ yìí Yorùbá. Aṣáájú, aṣáájú, a ní ìdí ẹ̀. Tó bá jẹ́ pé òun náà ló ń lọ sókè yẹn, ó ṣe rí orí ẹ̀ gbé, ọrùn ẹ̀ wọ̀. Tó bá jẹ́ pé òun ló ń lọ ẹ̀.
Ó ní tó bá jẹ́ wípé
2023 yẹn, orí ẹ̀ gbé, ọrùn ẹ̀ wọ̀, ọrùn aṣáájú wọ̀, ọrùn ẹ̀ wọ̀, ẹsẹ̀ ẹ̀ wọ̀, apá ẹ̀ wọ̀, orí ẹ̀ wọ̀.
Ẹ má disturb ara yẹn, dìbò fẹ́mi kémi bá yín lọ sókè.
Bọ́ ẹ máa tí wá rí pé bọ̀bọ́ yìí ti ń tì í lára gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó bẹ̀rẹ̀ sí ní sọ sórí ẹ ọmọ kìíní. Ṣé Ìgbò láṣíwájú ni? Ṣáwúsá láṣíwájú ni? Ṣé bí Yorùbá ni? Ẹ wá ń bẹ̀rẹ̀ sí ní pìtàn ẹ ọmọ ìyá lọ́jà. Ẹ ṣe ẹ gbọ́ kó bá lè mọ̀ pé lára ni ẹni ẹ ìyá Fọláṣadé ọmọ aṣáájú kò bímọ, ń fi àwọn ṣe kinní kan jọ. Tí Yorùbá tiẹ̀ bímọ, ṣe bọ́kùnrin nìwọ náà ṣe èyí tẹ̀lé ń type message, obìnrin ló pọ̀ jù nínú yín. Tọ́lọ́run bá ṣọlá lé lórí, tó bá tiẹ̀ bímọ, ṣọ́ máa ń fọmọ búyàn ni? Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ẹ ti máa rí pé ìlara ti wà ń bẹ̀. Kọ́ tí mo tẹ́ ara ti sọ fún yín, tí mo fẹ́ clarify fún yín nìyẹn. Sọlá wọ́n tí ọ̀rọ̀ mi wọ́n tó bá ti wáyé ìjọ mú gọ̀, tọ́rọ̀ mi ò bá tó sì yí ẹ, tọ́rọ̀ mi ò bá yí ẹ, wọ́n wá sórí platform mi láti wá kọ̀kọ̀ kọ̀kọ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, walk away. Èmi mo ní cyber space mi, tí ò bá tẹ́ ẹ lọ́rùn, get out. Ìwọ náà lè lọ bọ́ sórí kinní kó sọ tiẹ̀. Tábọ̀ máa fi ara wọlé wá bọ́ ẹ kábíyèsí kinní kan. Ṣé bá ṣe ń wọlé ọba tó bá tiẹ̀ máa bọ́ ba, ṣé mi sọ pé Akíolú ti perfect? Kò sí anybody ló lè pass message fọba. Àkábíyèsí, nǹkan tẹ̀ ń ṣe kò dáa o, báyìí ẹ̀gẹ́ ṣe, báyìí ẹ̀gẹ́ ṣe, àgbádùn yìí wá ṣe kinní kan. Ó máa ní pẹ̀lẹ́kùtù báyìí la máa fi ń bá àwọn orí adé sọ̀rọ̀.
Ṣé ẹ ti gbọ́?
Kó wá bọ́dà kó máa yẹ̀yẹ́ ọba.
Ẹ̀yin agitators.
Kó má bí òun di àwọn ẹ̀ kó má bí pé òun destroy ọba. Ó destroy ọba, òun destroy ara ẹni.
Ṣé o ti gbọ́ o?
Bó ṣe ń bọ́ ba wíkọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọba lọba ń jẹ́ Akíolú, ọba ni. Ó ti dádé, ó ti wà nínú history, ó ti wà nínú àkọsílẹ̀.
Àkọsílẹ̀ ti kọ́ọ́lẹ̀.
Ó ti wà nínú history, wọ́n kọ́ ló máa yí padà mọ́. Wà ní ṣé ọ̀pá ọba náà gbé wá bẹ́ẹ̀ níbi tí wọ́n wà yẹn?
Ọ̀pá ọba bíi ti báwo?
Ṣé ó ń dalẹ̀ Yorùbá rú ni? Ṣé òun destroy ilẹ̀ Yorùbá ni? Àbí òun ṣàtúnṣe? Àbí wọ́n ṣe ń ṣàtúnṣe nìyẹn? Ìwọ náà bí rẹ̀ léèrè.
Ló bá tán.
Tógun bá dẹ̀ ṣẹlẹ̀, tí wọ́n la ogun tí wọ́n ń dá kalẹ̀ yẹn, tí wọ́n ló fẹ́ dá kalẹ̀, tó bá dé, ṣé ìwọ máa wá?
Ọ̀rọ̀ di.
Tó bá tí wọ́n yẹn bá dé tán, ẹ jẹ́ àwọn tó máa tẹ ọkọ̀ létí.
Ànọ́rọ̀ yìí ti pèsè jẹ́sẹ́.
Bóyá àti délé tí ó bá yàtọ̀ sẹ́yìn pẹ̀lú ìfẹnu dáràn lásán. Ẹ wo èyí tí mo fẹ́ kẹ́ gbọ́ mi yé ni kẹ́ gbọ́ mi yé.
Ó ti yé wa bẹ́ẹ̀.
Aṣíwájú Jagaban, a ní ìdí ẹ gbàgbé òṣèlú.
Àti gbọ́.
Òṣèlú ni, ó dẹ̀ mọ game yẹn play gan. Ẹ jẹ́ ká fọwọ́ tì síwájú kó máa lọ.
All right.
Aṣíwájú, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Jagaban gbogbo Nàìjíríà, ìbẹ̀rù fún gbogbo politician pátápátá. Ó ṣe pé ẹ jẹ́ ká gba ẹgbẹ́ sentiment pé bẹ́ẹ̀ yẹn mò ń kí mò ń sá ni pé iṣó gbogbo ilẹ̀ Yorùbá.
Sọpọ́ lọ́hùn. He's a brilliant politician. Tinubu is a brilliant politician.
Àwọn máa dúró sínú ọ̀gbẹ́ bàbá, ẹ má gbàgbé wa. Bó ṣe ṣe ká ṣe nìyẹn, kò ṣe ká máa destroy. Ta ló fẹ́ lọ gbé wa? Ṣáwọn party tiẹ̀ máa lọ gbé wa?
Èmi ló máa gbé wá, èmi ló fẹ́ fà lẹ̀.
Ẹ̀dẹ̀ máa rí ibi tá à ń lọ. Oòduà mímí
Tọkàntọkàn tí gbogbo ara.
Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá ọ̀dẹ̀ ní dàrú láṣẹ ìlú.